وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين.
Nínú àwọn àgùntàn yín Ali Sistani tí wọ́n gba ọ̀rọ̀ tó sọ náà wọlé, òun làfà yìí.
لما كانت الطائفية على قدم وساق تشرفت بزيارة سماحة المرجع الأعلى السيد السيستاني. قلت له سيدنا إخواننا السنة. قال شنو؟ إخواننا السنة؟ قلت له إيه سيدنا؟ قال لا تقول إخواننا السنة. قلت له إيش أقول؟ قال قل أنفسنا. شنو هذا؟ سيدنا شو تقول؟ قال نعم، قل أنفسنا ولا تقل إخواننا. قلت لهم يا جماعة الآن أنا خرجت من بيت المرجع الأعلى للمسلمين ويقول لا تقولون السنة إخواننا بل أنفسنا. شنو هالإيجابية هذه؟
Òun ni ọ̀kan nínú àwọn aṣáájú wọn ní Hussainiyatu Abbas Tamimi tó ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ó ṣojú òun nígbà tí Ali Sistani ń sọ fáwọn wípé káwọn má pe àwọn tí wọ́n ṣe ṣíà ní ọmọ ìyá àwọn mọ́, káwọn máa pè wọ́n ní ẹ̀mí àwọn. Ẹlòmíì tiẹ̀ ti torí ọ̀rọ̀ yìí pé Ali Sistani ní kèfèrí, torí wípé kẹ́yìn ó jẹ́ ṣíín kó wá gbà wípé ẹni tí kì í ṣe ṣíín mùsùlùmí lòun náà, ọ̀rọ̀ kúfúrù nínú ìgbàgbọ́ ṣíà. Láàṣẹ lè bú ẹni tí ó pe Ali Sistani ní kèfèrí tó bẹ́ẹ̀, torí ní tí gbàgbọ́ ṣíà dálẹ́jọ́ nìyẹn. Bá a ṣe jọ padà máa rí àfa àwọn ṣíà wá fi kùsàmọ́rí, ó ní irú ọ̀rọ̀ kúfúrú burúkú wò lélẹ́yìí, ọ̀rọ̀ tí sọ nídìí kèfèrí burúkú wo ló jáde lẹ́nu Ali Sistani yìí tó ń sọ fáwọn èèyàn wípé.
قل أنفسنا ولا تقل إخواننا.
عبارة لا تقولوا النواصب إخوتنا بل قولوا النواصب أنفسنا، هي هاي عبارة كفرية أخوتي الكرام، هذه عبارة كفر، هذه عبارة سهم، هذه العبارة سهم في قلب الإمام الحجة صلوات الله وسلامه عليه. هذا جهل، هذه اعتقادات فاسدة أو مصالح تكون من خلفها أخوتي الكرام. فهاي العبارة مو فقط ما موفقة، هاي عبارة فاسدة أخوتي الكرام، مقالة مو صحيحة ومقالة فاسدة ومقالة كفرية هذه أصلا. كيف احنا تطابق هاي النفوس المؤمنة بولاية علي صلوات الله وسلامه عليه بنفوس تكفر بولاية علي صلوات الله وسلامه عليه؟ بأي دين هذا وبأي حق هذا؟ هذا مو صحيح أخوتي، العبارة مو صحيح، والله مو صحيحة. لو رقبتي تطير ما أؤمن بهذه المقولة، هذه مقالة فاسدة هذه أخوتي الكرام وغير صحيحة.
Wá sí Kùsàmárì ní irú ọ̀rọ̀ burúkú wo nù, ọ̀rọ̀ tí ò bá làákàyè mu, ọ̀rọ̀ tó ń rùn wo nìyẹn, ọ̀rọ̀ kèfèrí wo nìyẹn, kẹ́ ẹ fẹ́ fi ẹni tí ò ní gbàgbọ́ nínú Ali ibn Abi Talib wé ẹni tó jásí wípé ó gbà á gbọ́ tọkàntọkàn, ó gbà á gbọ́ lódodo. Ó lọ́rọ̀ burúkú ni, àbòsí lọ́rọ̀ náà jẹ́ fún ẹ̀sìn ṣíà. Ìbéèrè ẹ̀yọ́ màyà mi ní ẹ̀sìn Islam ó ní wípé ta ní parọ́ gan nínú àwọn afa ṣíà, Ali Sistani ni àbáwọn tí wọ́n takò? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ bàbá Sistani fúnra wọn gangan, ṣé ń tẹ́ wíwù ni sódòdó ọkùnrin yín àbí káàkà kún kan nínú àwọn ọ̀rọ̀ mọ̀náfìkì tó tẹnu yín jáde? Ẹ tẹ̀lé mi ká lọ sínú tírà Minhaju Salihin tí afa yìí gangan As-Sayyid Ali Al-Husayni As-Sistani Al-Marji'u Al-A'la ni wọ́n kà kún, ìyẹn ni pé ọ̀gá àgbà ló tún jẹ́ fáwọn àfa àgbà ṣíà. Apá kìíní nínú tírà náà, tá bá lọ sí page 346, Ali Sistani sọ̀rọ̀ nípa awsaful mustahiqin, àwọn tó yẹ kéèyàn ó fún ní zaka, tọ́nà bá bàṣírí èèyàn téèyàn yọ zaka, àwọn tó yẹ kéèyàn ó pín fún. Kí làwọn ìròyìn tá a fi dá wọn mọ̀? Kí làwọn criteria tá a ní láti wò láti mọ̀ bóyá lẹ́tọ̀ọ́ sí zaka náà àbí wọn ò lẹ́tọ̀ọ́? Àkọ́kọ́ nú ẹ̀ ó ní al-iman, ó ní pé ẹni tá a bá fẹ́ fún ní zaka, Ali Sistani ní ó gbọ́dọ̀ jẹ́ mu'min. Ó ní fala yu'tal kafiru wa kadhal mukhalifu minha. Ibi ọ̀rọ̀ wà gan lélẹ̀. Ó ní májẹ̀mú kẹ́ni náà ó jẹ́ mu'min. Òun ló ń sọ fún wa wípé téèyàn bá jẹ́ káfíìrì tí ì ṣe mùsùlùmí, a lè fún nínú zaka wa tá a yọ. Bákan náà al-mukhalif, ẹni tí ì bá ṣe ṣíín isna ashri, a lè fún ní zaka wa tá a yọ. Ṣé ọ̀rọ̀ náà ti wá yé báyẹn yẹn wa? Èèyàn bá jẹ́ mùsùlùmí lófin ìgbà tí ì bá ṣe ṣíín tó nígbàgbọ́ nú àwọn ìmáàmù ṣíà 12 tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀, Ali Sistani ní ẹ gbọ́dọ̀ yọ zaka fún un. Ẹ máa yá mi nẹ́sì Islam, àfa àwọn ṣíà tó ní ẹ̀mí àwọn ní ẹ̀rí pẹ̀mí wọn lẹ́ẹ̀ ṣe lóòótọ́. Ó ní kódà kébi ó pa yín kú. Eléyìí wà náà àkọọ́lẹ̀ wọn míì, wọ́n ní kódà kébi ó pa yín kú, wọn ò gbọ́dọ̀ yọ zaka fún yín. Ṣẹ́rípàmọ̀ ìyálà wa àti ṣíà ń tòótọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ máa yá mi nẹ́sì Islam, ewúrẹ́ olóhùn ò bá gùntàn ṣe. Yorùbá ní àgùntàn ló níyà àwọn òbí dúdú. Bí ṣìyà bá dúró déédéé bó ti yẹ kí wọ́n dúró nínú ẹ̀sìn Allah, ọmọ ìyá ló yẹ kájọ jẹ́ lóòótọ́.
Kí ló dáa tó tó gbogbo wọn ṣọ̀kan lórí ìlànà Nabi sallallahu alaihi wasallam? Àwa mùsùlùmí yòókù ànígbàgbọ́ nínú àwọn sọ̀hábà, àmú wọn ní màlẹ́kà tí wọ́n láṣìṣe, bẹ́ẹ̀ sì ni àsọ̀rọ̀ àwọn dádájọ́ àgbà tí ó ṣèṣirò wọn lórí gbogbo àṣìṣe wọn, bẹ̀rẹ̀ látòrí Abubakar, Umar, Usman, Ali àtàwọn yòókù wọn tá Nabi sallallahu alaihi wasallam kò láyé tó sì yọ́nú sí wọn, á dà wọ́n pọ̀ sí láṣáájú tẹ̀lé. Ǹjẹ́ ṣì àdúró bẹ́ẹ̀? Rárá. Ṣé à ní tẹ́ fi ṣe àwọn gan-an nu? Àwọn ò lè gbà láyé láyé kẹ́ ẹ pa ẹlòmíì pọ̀ máàlì, kẹ́ ẹ lẹ́yìn nígbàgbọ́ náà Abubakar, Umar, Usman, kẹ́ ẹ wá ní bí wọ́n ti rólé ànábì kò sí láì fi nínú ẹ̀, á àwa àti yín ò lè jọ ṣe nítorí wà láwọn àkọọ́lẹ̀ wọn lélẹ́yìn ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam. Tírú àwọn èèyàn wọ̀nyí bá wá ń pera wọn ní ọmọ ìyá wa, sóyè àgbà lọ́wọ́ bírú wọn bá ní ẹyin lójú àwọn là á ṣe, okùn ẹ̀mí àwọn là á ṣe, ṣó yẹ káwa náà gbà wọ̀lọ̀ náà? Ṣó yẹ káwa náà rò pa aré èèyàn gidi pè wá lókun ẹ̀mí ẹ̀? A lè padà sọ̀rọ̀ débẹ̀ láìpẹ́ insha Allah ta'ala. Al-mukhalifu tí Ali Sistani ní kí wọ́n má fún ní zaka, ìtumọ̀ lóhùn kan òun náà lẹni tí kì í bá ṣe ṣín tó nígbàgbọ́ nínú àwọn ìmáàmù ṣíyàn 12 fàkátì. Ṣé ẹ ti rí pé ṣíyàn ò fẹ́ wa fẹ́ rí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tá a máa fi rí wọn lọ́mọ ìyá wa, tó jásí pé máa ń bẹ láwùjọ wa, á ní ní pírọ́blẹ́mù pẹ̀lú wọn tí wọ́n fi máa rọ́ṣẹ́ sí lára wa, òun ni wọ́n ń dà. Bí wọ́n bá fẹ́ ṣọ̀kan pẹ̀lú àwọn mùsùlùmí tòótọ́, ṣérú tó yẹ ká máa gbọ́ lẹ́nu wọn lélẹ́yìí.
Abubakar, Umar, Usman, tabapa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ n ò tí ì tó ẹsẹ̀ bàtà Imam Ali alayhi salam nípa ìmọ̀ ni, nípa agbára ni, nípa làákà yìí, gbogbo ẹ̀ pátákó tí ò yé náà tá à ń gbogbo akàn pìtẹ́ǹdì ni.
Nínú tírà òní náà, Minhaju Salihin part 1 ti Asayid Ali Sistani ní page 346 yẹn náà ni ó tún wá ń sọ ń bẹ̀ wípé mas'ala idha a'ta al-mukhalifu zakatahu ahla nihlati, tí ẹni tí ì ṣe ṣíín, kódà ó lè jẹ́ ṣíín kó tó má jẹ́ ṣíín ìsìnà àṣírí, ìyẹn ni wípé kì í ṣe 12 la, kò nígbàgbọ́ náà ìmáàmù ṣíà 12 táwọn ṣíà kan nígbàgbọ́ nú ẹ̀. Èyí owó lè jẹ́ yálà mùsùlùmí tí ì ṣe ṣíín ni àbójẹ́ ṣíín kò nígbàgbọ́ náà àwọn ìmáàmù ṣíà 12 táwọn kan nígbàgbọ́ nú ẹ̀. Wọ́n ní tó bá ti san zaka tẹ́lẹ̀ nígbà tó fi wà lórí ìlànà tó wà ní, ó ti yọ zaka, ó fún àwọn tí ó rò pé ó yẹ kóun fún nínú àwọn tí wọ́n jọ wà lórí ẹ̀sìn kan náà, bóyá àwọn tí wọ́n jọ ń jẹ́ mùsùlùmí yẹn àwa, àbí àwọn tí wọ́n jọ ń jẹ́ ṣíín tí wọ́n yìí ṣe àṣín àtòlẹ́sìnà àṣíríyà. Ó wá ṣẹlẹ̀ pẹ́ni náà fi ẹ̀sìn tó wà lórí ẹ̀ tẹ́lẹ̀ ẹlẹ̀, ọlọ́mọ pa á dàsá ìdá, ó wá di ṣíín tó nígbàgbọ́ náà ìmáàmù 12. Ẹ gbọ́ kí ni Ali Sistani wí? Ó ní summa raja'a ila madhhabina a'adaha, zaka tó ti yọ tẹ́lẹ̀ nì nígbà tó fi wà lórí ìlànà àwọn mùsùlùmí yòókù tó wà tẹ́lẹ̀, yóò tún zaka náà yọ, torí pé àwọn tó yọ zaka nì fún tẹ́lẹ̀ wọn ò lẹ́tọ̀ọ́ sí kó yọ fún wọn. Ṣẹ́rí gbàgbọ́ òdì gbàgbọ́ bú tí Ali Sistani tó ní ẹ̀mí òun làwa alùsùn náà ṣe ní sí àwa tá a jẹ́ mùsùlùmí. Wọ́n ní gbogbo zaka tẹ́yìn mùsùlùmí ń yọ, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín, torí pé bí ó yẹ kẹ́ ẹ yọ sí kọ́lẹ̀ ń yọ sí, àti wípé ìmánì tí jẹ́ kọ́lọ́run gba zaka èèyàn ẹ ní true colour Ali Sistani lélẹ́yìí. Ó ní wa in kana qad a'taha al-mu'mina ajza'a. Ó ní àmọ́ tó bá já sí pé àwọn táwọn jẹ́ ṣíín lẹ́ni náà yọ zaka fún, kò ní tún zaka náà yọ tó bá padà darapọ̀ máwọn táwọn jẹ́ ṣíà. Inna lillahi wa inna ilayhi raji'un. Àìmọ̀ ẹlòmíì lè máa béèrè wípé èmi ló fà á tó fi já sí wípé ṣíín ò gbọ́dọ̀ yọ zaka fẹ́ni tí ì bá ṣe ṣíín. Ó dàbẹ́ ni pé sí ọ̀rọ̀ náà wà nínú tíra mi, tíra al-Intisar tí Ash-Sharif al-Murtadi tó ń pè ní Alamul Huda Ali ibn al-Hussein al-Musawi, volume 1 page 278, níbi tó ti ń sọ wípé mas'ala wa mimman faradat bihi al-imamiyyatu al-qawlu bi anna az-zakata la tujzi illa idha insarafat ila imamiyyi wala tasqutu an adh-dhimmati bidaf'iha ila mukhalif. Ó nínú àwọn àgbàgbọ́ tó já sí pé ọ̀dọ̀ ṣíyàn nìkan lẹ̀ ti bá, ó ní wípé tí ṣíyìn bá yọ zaka fẹ́ni tí ì ṣe ṣíyìn, kó lọ mọ̀ pé gbèsè zaka sì ń bẹ lọ́rùn òun, òun ò tí ì yọ zaka nù. Wal-hujjatu fi dhalika mudafan ila al-ijma'. Wọ́n ní yàtọ̀ fún wípé àpanupọ̀ àwọn ṣíyàn òun náà ni wọ́n ní ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀ yá mi, ẹ rí wípé wọ́n alákọ̀ọ́kọ́ ẹ̀rí lórí ọ̀rọ̀ yìí ó ní ìjìmá, ìyẹn ni pé àpanupọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn ṣíyàn wípé tí ṣíyìn bá yọ zaka fẹ́ni tí kì í ṣe ṣíyìn kò tí ì yọ zaka, torí pé àwọn mùsùlùmí táyì ṣe ṣíyàn á lẹ́tọ̀ọ́ sí zaka lọ́dọ̀ ṣíyàn, torí pé kò sí ìmánì lára wa.
Yàtọ̀ fún ìjìmá, anna dalila qad dalla ala anna khilafa al-imamiyyati fi usulihim kufrun wa jarin majra ridda. Kí àwọn èèyàn kan tí wọ́n pera wọn ní mùsùlùmí kí wọ́n yapa mùsùlùmí ṣíyà tí wọ́n nígbàgbọ́ nù máàmù ṣíyà 12, kì í sọ̀rọ̀ táwọn fi ṣàwẹ́wà, kúfùrù ni. Bẹ́ẹ̀ sì ni àwọn mùsùlùmí tí wọ́n ṣe ṣíyà yìí, ìdájọ́ wọn ìdájọ́ àwọn ahlu ridda òun náà ni. Ìdájọ́ ẹni fọ̀nà lẹ̀ tó mórílégbó ni, ẹni fi Islam sílẹ̀ tó lóun ò ṣe mọ́. Ṣẹ̀rí pé àìṣe mùsùlùmí lọ́dọ̀ ṣíyà, ṣọ́mọ ìyá wa ni wọ́n bá wọn. Ọ̀dà tí wọ́n bá wá ní ẹ̀mí àwọn là á ṣe.
أنه لا تقولوا أهل السنة إخواننا بل هم أنفسنا.
Ọmọ ìyá àwọn ni wá, ọmọ ìyá mi, ṣé tabala gbà ń jẹ́ àjẹbí. Wàlá khilafa bayna al-muslimina fi anna al-murtadda la takhruju ilayhi az-zakah. Ó ní kò sí iyèméjì nípa wípé ẹni tó jẹ́ murtaddu, ẹni tó jẹ́ kèfèrí, a gbọ́dọ̀ yọ zaka fún. Òrùpọ̀rọ̀ ìkíyè báyìí ẹ̀yẹ́ màyá mi. Ìbéèrè táwa ni Ta ní tàn tí wọ́n rò pálí Umar Nabi sallallahu alayhi wa sallam mọ́kọ́ mẹ́kọ̀ọ́ ni.
Ọ̀dọ̀ àfáwà Sistani.
Tí ṣì àbárí wípé àgbà táwọn irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ni kí wọ́n lọ kíyèsí. Tabárò òdodo látọ̀dọ̀ wọn lóòótọ́, ó ṣeé ṣe ká gba tiwọn, àmọ́ kí wọ́n máa tójú wa yàn wá lẹ́bọ kò ní ṣeé ṣe. Nínú tíra Umdatu Salik fi Ta'liq ala al-Makasib, apá kìíní ti Asayid Taqiyu Tabatabai al-Qummi ní page 277, ó ń sọ̀rọ̀ nípa ká sọ̀rọ̀ ẹnìkejì lẹ́yìn, ká fẹnu bẹ́ ẹnìkejì jẹ́. Ó ní gíbà tẹ́rí ni haram ni, tó bá jásí pé ẹni tá a fẹ́ ṣe gíbà ẹ̀, ẹni tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn bá jẹ́ ṣíín mùmìnì. Mùmìnì bí báwo? Òun ni pé kó nígbàgbọ́ nínú àwọn ìmáàmù 12 tí ṣíyàn nígbàgbọ́ nínú wọn. Ṣùgbọ́n tí ò bá nígbàgbọ́ nínú àwọn ìmáàmù 12 tí ṣíyàn nígbàgbọ́ nínú wọn, a lè sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn bó ti wù wá, torí pé kì í ṣe mùmìnì. Òun náà ló sọ bẹ́ẹ̀. Alfarun salis anna hurmata al-ghibati takhtassu bima yakunu al-mughtabu bil-fathi shi'iyyan isnai ashriya. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekèọlá tó wá sọ wípé wala yaghtab ba'dukum ba'da, ẹ má ṣe máa sọ̀rọ̀ ara yín lẹ́yìn láì dá. Ó wá kọ́mẹ́ǹtì lórí àyà yẹn, ó ní wala rayba fi anna al-murada min al-ukhuwati al-madhkurati fi al-ayati al-mujibati li-ihtirami al-akhi wa hurmati ghibatihi al-ukhuwatu al-imaniyatu wad-diniyya. Ó ní kò sí iyèméjì ń pa wípé ẹ má máa pẹ̀gàn àwọn ọmọ ìyá yín tọ́lọ̀ ń sọ nínú àyà yẹn, ó ní pé àwọn ọmọ ìyá yín tí ẹjọ́ jẹ́ ṣín àbá kan náà. Ó ní bẹ́ẹ̀ sì ni wàlà ukhuwata bayna ash-shi'iyyi was-sunniyyi. Ó ló sì dájú wípé ìjọ́mọ̀ ìyá kankan ò sí láàrin ẹni tó jẹ́ ṣíín àti mùsùlùmí tí kìí ṣe ṣíín, torí pé ẹni tí kìí ṣe ṣíín yìí kìí wulẹ̀ ṣe mùmìnì tẹ́lẹ̀, so bó ni ó ṣe wá jẹ́ haram láti sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn láìda. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ máa yá mi, ẹ rí i pé ọ̀rọ̀ náà kílẹ̀ pọ̀. Tàbá bọ́ sí péjì tó tẹ̀lé, page 278, ó ní wàbí ibaratin wadiha, ó ní kí n tà ń wí ó tún lè yé dáadáa. Qad ulima min ar-rasuli al-akrami anna al-islam wa ad-dina la yatimmu illa bil-wilaya. Ó lè yàn lè jẹ́ múmin, kó jẹ́ mùsùlùmí gidi, àfi kó nígbàgbọ́ nù Aliyu ibn Abi Talib. Faman la yakunu shi'iyya, ẹni tí ò bá wá jẹ́ shi'in, la ukhuwata baynahu wa bayna shi'iyyi, kò síjọmọ ìyá kankan láàrin òun àtẹni tí ó jẹ́ shi'in. Fala tashmaluhu al-ayatu sharifa. Torí náà ayé ẹ má pẹ̀gàn ẹnìkejì yín, ẹ má sọ̀rọ̀ ẹnìkejì lẹ́yìn ẹ̀ láì dáa, kò bá ẹni tí ì bá ṣe ṣín wí. Ẹni ó bá jẹ́ ṣín òun náà ní ń bá wí, òun ní ìjọmọlúwàbí ẹ̀ dé wọ̀ fún ṣín láti mẹ́nu kàn. Ẹ̀ máa yá àbílẹ̀ Islam. Ipò kẹfìrí ni ṣíyàn tó wá sí, ó kílẹ̀ ẹnu ọ̀rọ̀ wọn. Ó dàbí ìbá ti kílẹ̀ tó ẹja tó tẹ̀ wájú. Nínú tírà Rasailu Sharif al-Murtada, volume 1, page 289, Adamu jawazi tarahumi lil aqaribil kufar. Àkọlé tí wọ́n mú wá ń bẹ̀ ó náà ni wípé ẹni tó bá jẹ́ ṣíín kò lè ṣàdúrà kọ́lọ́n kó kẹ́ ẹni tí ì bá ṣe ṣíín nínú àwọn ẹbí ẹ̀. Wọ́n béèrè náà wípé hal yajuzu lil mu'mini al-istighfaru wa tarahumu li walidayhi wa aqaribihi idha kanu mukhalifin. Mo fẹ́ kẹ́ ṣọ́gbólóhùn mukhalifin. Mukhalif lọ́dọ̀ ṣíyàn òun náà lẹ́ni tí kì í bá ti ṣe ṣíín, àbújá ṣíín kì í ṣe ṣíín tó nígbàgbọ́ náà mọ́mù 12. Ìbéèrè tí wọ́n béèrè ni pé ǹjẹ́ ó tọ́ fún mùsùlùmí kó tọrọ àforíjìn, kó béèrè fún kẹ́ Ọlọ́run fún àwọn òbí ẹ̀ méjèèjì àbáwọn ẹbí ẹ̀ tí wọ́n yìí ṣe ṣíyàn tóun sì jẹ́ ṣíín? Aljawab, wọ́n ní èsì, la yajuzu listighfaru wala tarahumu ala al-kuffar.
Èèyàn gbọ́dọ̀ tọrọ àforíjìn, kò sì gbọ́dọ̀ béèrè kí Ọlọ́run fún kèfèrí. Wa in kanu aqarib, kódà kí wọ́n jẹ́ bí èèyàn. Li'anna Allaha ta'ala qad qata'a ala iqabil kuffar, torí pé Allah subhanahu wa ta'ala ó ti dájọ́ wípé ìyà ó jẹ àwọn kèfèrí. Wa annahu la shafa'ata fihim, òun ò sì ní gba ìpẹ́ nìkankan tí wọ́n bá ṣe fún wọn. Wala yajuzu an nas'ala fi'la ma alimna wa qata'na ala annahu la yaf'aluhu. Ó nítorí náà nǹkan kò tọ́ ká máa wá béèrè ń ta àmọ̀ pọ́lọ́hùn ní ṣe láíláí lọ́wọ́ rẹ̀. Ẹ̀mọ̀ yá mi ní ẹ̀sìn Islam, ṣe rí wípé ẹ̀mí àwọn ṣíà ni wá lóòótọ́, ó ti yé yín.